Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjèrèbí, àdúpẹ́ fún Ọlọ́run fún àǹfààní tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, òun ló mà ní í ṣe pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe wọ́gi lé ètò ìyáwó kan. Nítorí kíni, kí ló fà á? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sọ bí àwọn ṣe lè rí ìbò mílíọ̀nù 10 láti rí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáwé olúborí. Báwo ló ṣe fẹ́ ṣe é? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Àtíkù máa ti jáwé olúborí níbi ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú ADC ní àwọn apá ibìkan. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àjọ tó ń rí sí ìlanilóyẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba àwọn ti ìpínlẹ̀ Ọ̀ṣun lámọ̀ràn nípa ti pé kí wọ́n wà lójúfò lórí àjàkálẹ̀ àrùn kan èyí tó tún gbòde kan lásìkò yìí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Wọ́n tún ti gbé ìgbésẹ̀ kan láti ilé ẹjọ́ o lórí àwọn tí ń wa àlùmọ́nì wa lọ́nà àìtọ́ àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ibùdó wọ̀nyí. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ má kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o láì ní ojúlówó ìwé ìrìnnà pásípọ̀tù. Kí ni wọ́n rí tí wọ́n fi fi eléyìí léde? Àwọn wo ló ń bá wí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti gbé o ọba aládé ní ìpínlẹ̀ Kwara, àwọn àti àwọn ọmọ rẹ̀ ni wọ́n kọlù o àti iléeṣẹ́ ọlọ́pàá. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ibi tọ́rọ̀ dé dúró, ẹ gbọ́ lásìkò yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe lọ ní àárọ̀ òní. Bákan náà, Olúwo ni wọ́n ti ń pè fún ìyọkúrò rẹ̀ àti pé wọ́n fẹ́ wọ́ lọ sí ilé ẹjọ́ o lórí ìgbésẹ̀ kan tó gbé. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́wọ́n, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú àwọn ìrìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pè kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdò Òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV.
Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn tí wọ́n ti bá wa sóde ní òwúrọ̀ òní. Oríkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti gbé lásìkò yìí lórí ọ̀rọ̀ afẹ́ lọ yáwó ní ilẹ̀ òkèèrè, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti sọ di mímọ̀ pé àwọn fẹ́ lọ yá owó kan ní ilẹ̀ òkèèrè. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ pé ẹnu tí wọ́n fi sọ pé adé kún, wọ́n ti fi sọ pé adé ògún mọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀ nínú ìròyìn kan èyí tí wọ́n fi léde di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn fẹ́ fi owó rọ̀gbọ̀rọ̀gbò yìí bu omi rin ẹ̀ka ètò iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé ó dúró déédéé. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí tí wọ́n sì fi léde fún àwọn oníròyìn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó ayélujára ti ilé ìfowópamọ́ àgbáyé ni wọ́n fi sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wọ́gi lé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlọ́yáwó lọ́dọ̀ àjọ tí ń rí sí ọ̀rọ̀ owó lágbàáyé, ìyẹn ilé ìfowópamọ́ àgbáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí. Bákan náà ní ilé ìfowópamọ́ náà sọ di mímọ̀ pé ọjọ́ tí wọ́n mú wá rèé o, ọjọ́ tí wọ́n sì wọ́gi lé ohun tí ó ní ṣe pẹ̀lú pé à ń yáwó òun náà dé. Ẹ wò ó, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí ètò òṣèlú, ibi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Nentawe Yilwatda, ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ọkàn òun balẹ̀, ọkàn gbogbo àwọn balẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò rí ju ìbò mílíọ̀nù lọ níbi ètò èyí tí ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn tuntun fẹjú kẹ̀kẹ́ sí o nípa ti ètò ìforúkọsílẹ̀ àwọn ọmọ ẹgbẹ́, kódà ipa tó dára ní eléyìí jẹ́ nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni wọ́n sọ pé àwọn àlàkalẹ̀ ètò kan ti wà nílẹ̀ fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Yilwatda, ẹni tó sọ ilé ìdímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní ọjọ́ Ajé, níbi tí ó ti ń fi èsì sí bí nǹkan ṣe ń dé dúró àti èsì àbájáde ètò ìdìbò abẹ́nú ti ẹgbẹ́ òṣèlú APC èyí tó wáyé káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, kó dá wọn lójú wípé mílíọ̀nù 10 ìbò tó jù bẹ́ẹ̀ lọ gan ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò rí níbi ètò ìdìbò ọdún tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí Yilwatda ṣe ti sọ di mímọ̀ pé kódà ọ̀pọ̀ mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jẹ àǹfààní lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn àgbékalẹ̀ ètò kan èyí tí ó ti ṣe àgbékalẹ̀ rẹ̀. Mélòó la fẹ́ kà? Ṣé tàwọn akẹ́kọ̀ọ́ ni? Ṣé tàwọn olóṣooṣù ni? Lóríṣiríṣi ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ló jẹ́ kí ọkàn wọn balẹ̀ pé sẹ́ẹ̀ tó bá fi máa di ọdún tó ń bọ̀, ìbò tó pọ̀ dáadáa lààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò rí. Ní ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ni yóò ti ṣe àṣeyọrí o nípa ti ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú ADC gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Yobe, Zamfara àti Sokoto. Gẹ́gẹ́ bí Àtíkù ṣe ti fi ìdí ẹni tí ń ṣe alákòóso àná fún ìgbòkègbodò ọkọ̀ lélẹ̀, ìyẹn Rotimi Amaechi àti Mohammed Hayatu-Deen, ń pé àwọn eléyìí ni Àtíkù ti fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn o látàrí bí wọ́n ṣe kéde èsì ètò ìdìbò náà ní ọjọ́ Ajé ní ìpínlẹ̀ Yobe. Wọ́n ní Àtíkù rí ọwọ́ mú gidigidi gan ni o, ó sì la Amaechi àti akẹgbẹ́ rẹ̀, alága fún ètò ìgbìmọ̀ ìdìbò abẹ́lé náà, Malam Kyari, ló kéde gbogbo eléyìí ní ìlú Damaturu, tí ó sì sọ di mímọ̀ pé Àtíkù ló sì ń léwájú lásìkò yìí. Bákan náà ni wọ́n gbóṣùbà káre fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ látàrí bí wọ́n ṣe túyàyà jáde láti wá kópa níbi ètò ìdìbò abẹ́nú ti ẹgbẹ́ òṣèlú ADC. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé èyí táwọn ṣe yìí, àwọn ti fi ohun gbogbo lélẹ̀ nípa ti ìlànà ètò ìdìbò ọdún 2027 gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń palẹ̀mọ́. Àtíkù ló jáwé olúborí o ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni ó fi ìdí rẹ̀ ló fi ìdí rẹ̀ múlẹ̀ pé Amaechi àti Hayatu-Deen ni ó rọ́ sẹ́yìn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ tó ń ṣe ìlanilóye fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, National Orientation Agency, ni wọ́n ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gba àwọn olùgbé ìpínlẹ̀ náà lámọ̀ràn wípé wà lójúfò, ẹ sì máa tẹ̀lé gbogbo àwọn ọ̀nà láti gbé igi dínà àtànkáyé èyí tí ń ṣe àjàkálẹ̀ àrùn Ebola, gẹ́gẹ́ bí wọ́n ṣe pagi ìkìlọ̀ yìí nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ adarí wọn nípínlẹ̀ Ọ̀ṣun, Adébíyì Adéfarasin. Òun ló sọ lọ́jọ́ Ìṣẹ́gun wípé ní báyìí ó ti di wípé ó kọ àwọn èèyàn lóminú pé àrùn Ebola yìí ló ti wá gbòde kan, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe fi kún wípé àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn NCDC làwọn náà ti ṣe àgbékalẹ̀ ọ̀nà láti gbégi dínà ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ebola ní orílẹ̀-èdè Nàìjíríà. Adébíyì wàá rọ gbogbo àwọn ará ìlú wípé wò ó, ẹ̀yin náà ẹ kópa tiyín o láti gbégi dínà àtànkáyé àrùn yìí, gẹ́gẹ́ bí àjọ NOA ṣe ti fi ránṣẹ́ wípé tẹ́ bá ti rí ohun tó fara pẹ́ àwọn nǹkan wọ̀nyí lára yín bí ibà, kí a máa bì àti àwọn nǹkan kan tí ò yẹ kó máa wáyé, ẹ tètè ṣe kí ni, ẹ kàn sí àwọn èèyàn tó yẹ kẹ́ kàn sí láti gba ìtọ́jú. Bákan náà, ẹ máa fọwọ́ yín déédéé pẹ̀lú ọṣẹ àti omi. Wá rọ àwọn ará ìlú sí iwájú wípé ẹ wò ó, àwọn nǹkan lásìkò yìí ẹ má jẹ o, bíi bushmeat, ẹran ìgbẹ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn nǹkan tó ṣeé ṣe kó fa àrùn Ebola ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já kúrò níbẹ̀, ẹ já lọ sí ọ̀dọ̀ àwọn tí ń wa èkùsà lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní adájọ́ àgbà Daniel Osiago ti ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Ìkòyí ní ìpínlẹ̀ Èkó ló ti pa á láṣẹ o ní pé ẹ wò ó, àwọn dúkìá kan wà, ẹ lọ gbà wọ́n padà ní ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè China, àti èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́nì tó wà ní ìpínlẹ̀ Ògùn. Ẹ gbà á lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wà lọ́wọ́ wọn lásìkò yìí, ẹ sì fi lé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ilé ẹjọ́ pa láṣẹ ló ní ṣe pẹ̀lú ohun àlùmọ́nì tí ó wà ní Òde Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn àti àwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́nì tó wà ní àwọn agbègbè yìí. Wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé wọ́n ti wá pa láṣẹ fún àjọ EFCC láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ kan láti rí i pé gbogbo àwọn dúkìá wọ̀nyí, wọ́n rí i pé ó dé ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n tún rí gbà padà lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn nǹkan wọ̀nyí. Lẹ́yìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ilé ẹjọ́ fi ṣe àgbékalẹ̀ rẹ̀ wípé ẹ wò ó, a ti pa láṣẹ o, gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlùmọ́nì àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ìjọba, ẹ lọ kó lé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ kí a lè gbà á lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí wọn kò fẹ́ jẹ́ ká gbádùn ohun tí a ní. Inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, ká wá mú àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pè kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. A máa ń tẹnumọ́, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí.
Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Tàbá sọ̀rọ̀ nípa ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ náà láti tẹ̀sí ọwọ́ iwájú. Àjọ tó ń rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè ọ̀rọ̀ kan síta o lórí bí àwọn èèyàn kan ṣe fẹ́ máa wọlé sórílẹ̀-èdè Nàìjíríà àbí jáde lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni àwọn wá fẹ́ fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ má fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ láì ní ìwé ìrìnnà tó yanrantí tó jẹ́ ojúlówó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti inú àtẹ̀jáde tí àjọ tó ń rí sí ìwọléwọ̀de láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro wọn, Akínṣọlá Akínlábí, tí Akínlábí tó fi léde ní ọjọ́ Ajé ní ìlú Àbújá, sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn oníwà ọ̀daràn kan ni wọ́n ti ń ṣàmúlò ìwọléwọ̀de sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láti máa fi ṣe ìfàyàwọ́ àwọn ọmọ kékeré obìnrin nípa ti wípé wọ́n fẹ́ fún wọn níṣẹ́ ètò ẹ̀kọ́ àtàwọn ìlérí kan èyí tí wọn kò ní múṣẹ tí wọ́n bá dé ọ̀wọ́n ẹni ni wọ́n ti fi ń ṣe ìpalára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ síta wípé eléyìí ó ti wá di ohun tí a lè fi sọ di mímọ̀ pé ẹnikẹ́ni ò gbọdọ̀ jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o láì ní ìwé ìrìnnà tó jẹ́ ojúlówó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni àwọn ṣe ní ìbámu láti sí àwọn ènìyàn ní gbẹ́rẹ́ ìpàkọ́. Bákan náà ni wọ́n pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí wípé kí wọ́n lọ ṣọ́ra o, kí wọ́n dẹ́kun. Wọ́n dẹ̀ tẹnumọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ ohun tẹ̀ ń ṣe o, ẹ má jẹ́ kí wọ́n dánú fún yín o, wípé iṣẹ́ wà náà, wípé ìgbà kan làwọn fẹ́ lọ ṣe fún yín náà. Gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ké sí àwọn òbí, alágbàtọ́, àwọn olórí ìlú láti wà lójúfò kí wọ́n sì ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wọn lórí àwọn ọ̀nà tí kò tọ́ láti máa lọ síbo, láti máa lọ sí ibi tí ń ṣe ibi tí wọn kò mọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já kúrò níbẹ̀, ẹ já lọ sí ọ̀dọ̀ ti àwọn ìpínlẹ̀ Kwara. Nǹkan kan máa ṣẹlẹ̀, wọ́n ti gbé o. Wọ́n ní àwọn agbésùmọ̀mí kan, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ kọlu agbègbè kan tí wọ́n pè ní Yíyà Ìṣìkírà ní ìjọba ìbílẹ̀ Britain ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti kọlu ààfin emir kan tí wọ́n sì jí àwọn ìyàwó rẹ̀ mẹ́ta àti àwọn ọmọ mẹ́rin wọ́n jí gbé lọ o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí òun ló wáyé láago 2 sí aago 12 sí aago 2, nígbà tí àwọn aráabí yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè láti dẹ́rù ba àwọn ènìyàn. Bẹ́ẹ̀ náà ni wọ́n kọlù àwọn ará ìlú nígbà tí wọ́n kọlù ààfin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan ó ṣojú mi kúrò ará ìlú tó ní kí wọ́n má dá orúkọ òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ṣẹ̀ bá bàbá òun sọ̀rọ̀ tán ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ wípé ìyàwó mẹ́ta tí emir yìí àti àwọn ọmọ rẹ̀ mẹ́rin ni àwọn ajínigbé yìí ni wọ́n mà ti jí gbé lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé oríṣiríṣi ìró ìbọn ni wọ́n gbọ́ lọ́tùn ni wọ́n gbọ́ lósì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀kadà ni àwọn aráabí yìí tún fi wá sí ààfin emir yìí o, tí wọ́n fi palẹ̀ rẹ̀ mọ́ òun àti mọ̀lẹ́bí rẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde o, ìyẹn Adétóun Èjìrẹ́ Adéyẹmí, wípé níbi táwọn bá ọ̀rọ̀ dé, èèyàn 10 ni àwọn lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti jí gbé níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó ń tẹ̀ sí ọwọ́ iwájú. Kódà alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Òjó Adékìmí ti pa láṣẹ wípé ó yá o, ẹ̀yin ọmọ ológun, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin forest guard, ẹ̀yin vigilante, gbogbo yín pátápátá, ẹ jẹ́ ká lọ dóòlà àwọn ẹni wọ̀nyí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ó di inú ìwé ìròyìn Vanguard. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn Vanguard? Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ ń ṣe bẹ́ẹ̀ ó sì ń tẹ̀síwájú lórí àwọn ènìyàn tí wọ́n jí gbé, àwọn akẹ́kọ̀ọ́ tó ń lọ bíi 39 àti àwọn olùkọ́ méje tí wọ́n jí ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ní báyìí tí wọ́n ti kàn sí ìpínlẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n àti mọye tí wọ́n ní wọ́n fẹ́ gbà àti ìgbọ́n kankan lórí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé pé látàrí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ṣekú pa ọ̀gbẹ́ni Michael Oyedokun. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, àwọn aráabí wọn ò tí ì yọ̀ǹda Àwọn agbésùmọ̀mí yìí ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sì ń ṣe ìlérí wípé òun yóò rí pé àwọn aráabí yìí wọ́n di gbígbà láyè láyé àti láyọ̀ àti àlàáfíà. Bákan náà, ẹ má gbàgbé pé olóyè Sunday Ìgbòho ajìjàgbara ni ó ti fi àná sọ ọ́ dímọ̀ pé ìjọba ni òun sì retí kí wọ́n bá wọn bu ọwọ́ lu ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ó dá lórí ohun tí ó ní ṣe pẹ̀lú ìrù ẹkùn tóun náà dálẹ̀. Ní báyìí, gbogbo ìgbìyànjú ló ń lọ ibi tọ́rọ̀ dé dúró lórí tàwọn ọmọ náà ni mo ní kí n jábọ̀ rẹ̀ fún yín nínú ìwé ìròyìn Vanguard ilẹ̀ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ Olúwo ti ìlú Ìwó. Wọ́n ní ìdílé tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì ní ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti wọ́ Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, lọ sí ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ń pè fún ìyọkúrò rẹ̀ látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wípé ó lọ wú òkú àwọn ọba tó ti jẹ sẹ́yìn kúrò nínú agbègbè ààfin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹjọ́ yìí ni wọ́n mú lọ sí ilé ẹjọ́, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé irú kí leléyìí tí ọba Abdulrasheed, èyí tí ó jẹ́ ọba tó jẹ́ Olúwo ti ìlú Ìwó, èyí wo ló ń ṣe yìí? Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n fi ọ̀kan lára ọ̀rọ̀ náà, wọ́n fi ránṣẹ́ sí gómìnà, wọ́n fi ránṣẹ́ sí alákòóso fún ètò ìdájọ́ àti ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn fẹ́ jẹ́ kí wọ́n yọ ẹni tí ń ṣe Olúwo kúrò ní ipò rẹ̀ látàrí ìwà èyí tí ó wù yìí, wípé níṣe ni ó lọ wú òkú àwọn ọba tó ti jẹ sẹ́yìn kúrò ní àwọn agbègbè tí wọ́n sin wọ́n sí ní ààfin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, eléyìí ni wọ́n sì ń jọ bára wọn fà ó. Ẹ jẹ́ ká wo bí nǹkan yìí yóò ṣe lọ sí pẹ̀lú àwọn tí Olúwo àti àwọn ìdílé mẹ́ta yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ó yá o, ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fà sẹ́yìn wípé àwọn fẹ́ lọ yáwó níbo ní ọ̀dọ̀ àwọn ilé ìfowópamọ́ àgbáyé. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ń sọ dímọ̀ pé iṣẹ́ àwọn yóò ṣe dáadáa fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbọ́kàn àwọn balẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò rí ju ìbò mílíọ̀nù 10 lọ níbi ètò ìdìbò tó ń bọ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Yàwá ní o. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹgbẹ́ òṣèlú ADC, àwọn náà ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Àtíkù jáwé olúborí o ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ó ti ń jọra wọn bọ̀. Ẹ láǹfààní láti dá sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ àjọ tó ń rí sí ìlanilóòyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, NOA, ni wọ́n ti sí àwọn ará ìlú ní gbẹ́rẹ́ ìpàkọ́ ọ̀nà àti gbégi dínà àtànkáyé ohun tí ó ní ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn ìyẹn Ebola. Kí lẹ rí sí ohun tí ẹ bá rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wíwá èkòṣà ohun àlùmọ́nì lọ́nà àìtọ́, ilé ẹjọ́ ti pa láṣẹ pé ṣe rí gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, ẹ lọ gbélé ìjọba àpapọ̀ lọ́wọ́, ẹ jẹ́ kí wọ́n máa ṣe kí nìkan máa mójútó gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe ti pa láṣẹ. Ẹ náà ẹ láǹfààní láti fi èsì sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹ wá gbọ́ o, wọ́n ti kìlọ̀ fún àwọn tí ọ̀rọ̀ kàn, ẹ má kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o láì ní ìwé ìrìnnà visa tó jẹ́ ojúlówó, láti gbégi dínà àwọn kankan tó ní ṣe pẹ̀lú fífi ènìyàn ṣe owó ẹrú àtàwọn nǹkan míì. Kílẹ̀ rí sí ìgbésẹ̀ yẹn? Fi ránṣẹ́ sí abẹ́ comment section. Wọ́n ti jí ọba aládé gbé o àti ìyàwó rẹ̀ mẹ́ta àti àwọn ọmọ rẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀mí àyẹn ni wọ́n jí gbé. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àti ìgbọ́n kankan wípé ju wípé àwọn aráabí yóò tí ì sọ iye tí wọ́n fẹ́ gbà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ kan lóye Sunday Igboho àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, àwọn ìdílé mẹ́ta gbòógì kan ní ìlú Ìwó ni wọ́n ti ń pè fún ìyọkúrò ẹni tí ń ṣe ọba Abdulrasheed Olúwo ti ìlú Ìwó látàrí pé ló ń wò pa àwọn ọba tó ti jẹ sẹ́yìn tí wọ́n sin sí agbègbè yẹn. Ẹ wo gbogbo ẹ láǹfààní láti dá sí i. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọn ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà míì, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà.
Láti òkè lọ́hùn-ún ibi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan. Tá bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde ní àárọ̀ òní, láì dènà pẹnu, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ dímọ̀ fún yín pé ìpalẹ̀mọ́ èní náà ni yóò máa wáyé o. Ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe níbi ìdíje Unity Cup, wọ́n dẹ̀ ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé lálẹ́ àná àwọn agbábọ́ọ̀lù bíi 20, 20 ni wọ́n ṣe ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé ní òní. Samson Tijani, wọ́n ní òun náà ó gborí wọlé ní àná. Wilfred Ndidi, Moses Simon, Akor Adams, Emmanuel Fernandez, Raphael Onyedika ni wọ́n ṣì ń dúró dè wípé kó gborí wọlé sí ìlú London. Bákan náà, Eric Chelle ni a ti gbà wípé ó máa ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù tuntun èyí tí ó kó dání láti orílẹ̀-èdè Nàìjíríà. Lálẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa gbìnàyà láago 7:30. Ẹni tó bá wá jáwé olúborí ni yóò lọ kojú orílẹ̀-èdè Jamaica àti àbí India. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Sunday Oliseh, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun yóò rọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pé tó bá di oṣù kẹwàá ọdún tí a wà yìí ni wọ́n tó lè máa sọ di mímọ̀ pé lóòótọ́ àwọn jẹ́ aláṣeyọrí nípa ti ìdíje English Premier League nígbà tí gbogbo ẹ̀ bá ṣe kíni tó bá ti jọra wọn tán, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Sunday Oliseh. Ẹ má gbàgbé pé wọ́n ti gbé ife ẹ̀yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn ọdún 22. Ní báyìí, Sunday Oliseh ni wọ́n ti wá ń sọ dímọ̀ pé ẹ wo, ohun tó tún ṣe àṣeyọrí fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal òun ni àwọn nǹkan tí Mikel Arteta gbìyànjú láti ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wípé ó nígbàgbọ́ wípé àwọn yóò ṣe àṣeyọrí, wọ́n dẹ̀ ṣe àṣeyọrí yìí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé ẹ wo, gbogbo ẹ̀ ó dá lórí Arsenal. Arsenal àwọn tí wọ́n ń dunnú lọ́wọ́ yìí lòun ṣe àpèjúwe wọn wípé wọ́n ṣiṣẹ́ takuntakun láti lè rí pé àṣeyọrí náà kò délẹ̀. Sunday Oliseh òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú nípa ti ìròyìn yìí èyí tí ó dá lórí ẹni tí ń ṣe Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní ẹnìkan tí ń sọ di mímọ̀, ìyẹn Patrick Evra, ló ti sọ pé Victor Osimhen ni òun sì ń wòye wípé kó wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní sáà tí ń bọ̀. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe ti ń dábìí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Patrick Evra ni ó ti wá ń sọ di mímọ̀ pé ẹ wò ó, inú wa dùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U tá a bá lè rí Victor Osimhen gbé láti orílẹ̀-èdè Turkey. Ẹ má gbàgbé pé ó ti gba líìgì ìdíje orílẹ̀-èdè Turkey lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ààrẹ wọn ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ò ta Victor Osimhen lásìkò yìí. Patrick Evra kò gbà ó, ó ní òun ṣì ń lálàá rẹ̀ ní pé kí Osimhen wá darapọ̀ mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá jẹ́ ká máa sọ̀rọ̀ nípa ìpalẹ̀mọ́ ìdíje UEFA Champions League àṣekágbá rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG láti ọ̀dọ̀ Arsenal. Ẹni tó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá, ẹni tó ti jẹ́ Gary Neville, ọ̀kan gbòógì lára àwọn akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti gbàgbọ́ wípé ẹ wò ó, PSG làwọn èèyàn ṣì ń rò wípé wọn yóò gba ìdíje UEFA Champions League pẹ̀lú bí Arsenal ṣe láǹfààní láti gba ìdíje EPL. Gary Neville òun ni ó sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí ó sì sọ dímọ̀ pé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yóò le koko fún Arsenal, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn gbàgbọ́ pé Arsenal ni kò lè jáwé olúborí kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Luis Enrique ni ẹni yìí tún mẹ́nubà pé ah, ọpọlọ tó wà lórí bàbá yìí ó lágbára púpọ̀. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí, bóyá Arsenal yóò láǹfààní àbí PSG ni yóò láǹfààní láti gba ife ẹ̀yẹ náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Lionel Messi ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ pé Lionel Messi ní ìfarapa kan ṣì ń bá fà á lásìkò yìí lẹ́yìn tó kù ọjọ́ mélòó sí ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àyẹ̀wò fún ni wọ́n fi sọ ọ́ di mímọ̀ pé ó dà ń gbó ní muscle fatigue, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbi ẹsẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ṣe kéde rẹ̀ ní àná. Ṣùgbọ́n wọ́n ní bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, àwọn yóò máa fi tó àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami àti Argentina létí. Ẹ má gbàgbé wípé Lionel Messi ni yóò máa wà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé láti máa ṣe ààbò fún ife ẹ̀yẹ tí wọ́n gbà kẹ́yìn Lórílẹ̀‐èdè àgbáńláyé. Níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ní Messi mi ní ó dà pé ó ti ní ìfarapa, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí kó tó di wípé ife ẹ̀yẹ àgbáyé ó bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Canada, Mexico àti orílẹ̀-èdè US. Ó yá, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Kí n máa fi èyí ṣe lọ lórí ọ̀rọ̀ Bruno Fernandes àti Cole Palmer, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan ti sọ di mímọ̀ wípé ìdí tí wọ́n ṣe mú Cole Palmer lọ ni wípé ó kù díẹ̀ káàtó, àti wípé Cole Palmer òun àti àwọn bíi Phil Foden, Cole Palmer àti àwọn Phil Foden. Ẹni tó sọ eléyìí di mímọ̀, Paul Merson, òun ni ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Cole Palmer ni wípé mùṣemúṣe rẹ̀ ò dá múṣemúṣe dáadáa, kò yẹ nítòótọ́ láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, nítorí ẹ̀ ni wọn kò ṣe mú lọ, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Paul Merson ṣe ti sọ ọ́ di mímọ̀. Nípa ti Bruno Fernandes, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti sọ di mímọ̀ wípé àwọn ò ta Bruno Fernandes lọ síbikíbi, pẹ̀lú awuyewuye pé wọ́n fẹ́ tà á sórí lédè Saudi Arabia bí ikọ̀ agbábọ́ọ̀lù kan nílẹ̀ Europe. Ṣùgbọ́n níbẹ̀ yìí, àwọn tí Manchester United ti sọ̀rọ̀ ní pé kò jọ́ ní pé àwọn ò ta ẹni wọ̀nyí. Ẹ wo oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ojú ní mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wà ó. Ire o, ire kan tí.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.